Polongo Vision 2026/2030 to 31. Bẹ́ẹ̀ ni, àsìkò tí ń tó. Láti 2019 tá ti ń polongo Vision 2026/2030 to 31 tó Olódùmarè ti gbé vision yẹn wá. Àtìgbà yẹn la dẹ̀ ti ń polongo ẹ̀. Tí ẹ bá lọ wo orí Facebook wa, ẹ bá ń bẹ̀ látọjọ́ tó ti pẹ́. Tí ẹ bá wo orí YouTube wa, a fi síbẹ̀, ó dà pé last year la lọ fi sí YouTube. Àsìkò tí wá ń tó báyìí. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wo oṣù díẹ̀ ló kù kí a bọ́ sí ọdún 2026 tí Olódùmarè pé. Ohun tó prompt mi sí vision tó Olódùmarè gbé fún wa yìí, Olódùmarè ò ṣẹ̀ máa gbé vision wá. Gbogbo èyí tó dẹ̀ ti ń gbé wá, bẹ́ẹ̀ náà ló ń ṣẹ. Ìgbà tí Olódùmarè gbé vision àjàkálẹ̀ àrùn wá ní 2018 ló gbé vision yẹn wá. Ó ní kí n máa polongo nígbà yẹn lọ́hùn pé àjàkálẹ̀ àrùn ń bọ̀. 2018 ni mo bẹ̀rẹ̀ sí polongo, àmọ́ àti mọ̀ pé ó máa di báyìí. Bá mọ̀ ń gbà yẹn, à gbé sórí ayélujára, à gbé bá a ṣe gbé ilé jáde, àmọ́ a tẹ̀ ẹ́ síta ń gbà yẹn náà. So kí ni mo wá fẹ́ mú jáde? Ní 2018, àpolongo pé Olódùmarè sọ pé àjàkálẹ̀ àrùn ń bọ̀ o. Àmọ́ nínú ìran yẹn, ó sọ fún mi, ó ní kí n polongo, ó ní òun máa rọ òjò sí ìpínlẹ̀ mẹ́fà nígbà yẹn ní orílẹ̀-èdè Yorùbá. Ó ní tí àìsàn yìí ò ní ní agbára nínú ìlú wa. Tó tó Olódùmarè, Ọlọ́run àwọn bàbá wa, tó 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 ìbàrẹ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ ni, ìbà Olódùmarè. Olódùmarè ọba àánú tó pọ̀ nípa àti agbára, tó fẹ́ràn ìran ọmọ Yorùbá, tó fi ẹwà, tó fi ọgbọ́n, tó fi èdè, tó fi ṣe wá lọ́ṣọ̀ọ́. Ó sọ nígbà yẹn lọ́hùn, àwọn tó lè testify sí pọ̀ tí mo sọ lójú ẹ̀.